Tá à ń pè ní Ayépé Ọlọ́dẹ lónìí, bàbá bàbá wa tó ń jẹ́ Anébìjùwọ̀n Omiṣore lọ́lọ́run jogún ẹ̀ fún. Òun ló tẹ ìlú ibí yìí dó. Látijọ́ tó tẹ̀ ti wà tó ti tẹ bí yìí dó, ní gbogbo ẹni tó ń jọba ń bí òun láti jẹ́ Omiṣore. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ní láti ìpilẹ̀ṣẹ̀ wa títí dé bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ẹnìkan kan ò tí ì jọba ń bí ju Omiṣore lọ.
Ọba tó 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 bí ẹni sọ̀rọ̀, ọba nìní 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 bí ẹni sọ̀wẹ́, kábíyèsí kò dáka ọba kan torí ọba mi ìlọba pa gbogbo ọba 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 níwọ̀n èdè sọmọ jìnnà sọ́ba lẹ́lẹ́ ẹ̀fà kọ́kọ́ bàbá ọba mi jọ ọba ọ̀pọ̀rọ̀ ìrí ọmọ mọ̀ọ́sà nílà ní àpọ́bí ewé ọ̀pẹ̀ adára lẹ́wọ̀ bí ọ̀sùn àdìmọ́kò mi gẹ́gẹ́ bí ewé mi. Àwọn ni wọ́n bá wọn kọ́ lẹ́yìn bẹ́ẹ̀ bá gbàgbé ikú òní fi yẹ ìkò jáwọ́ òní fi yẹ ìkò lẹ́yẹ. Ọba tó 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 bí ẹni sọ̀rọ̀, ọba nìní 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 bí ẹni sọ̀wẹ́, kábíyèsí kò dáka ọba kan torí ọba mi ìlọba pa gbogbo ọba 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 níwọ̀n èdè sọmọ jìnnà sọ́ba lẹ́lẹ́ ẹ̀fà kọ́kọ́ bàbá ọba mi jọ ọba ọ̀pọ̀rọ̀ ìrí ọmọ mọ́ta nílà ní àpọ́bí ewé ọ̀pẹ̀ adára lẹ́wọ̀ bí ọ̀sùn àdìmọ́kò mi gẹ́gẹ́ bí ewé mi. Àwọn ni wọ́n bá wọn wọ́n lẹ́yìn bẹ́ẹ̀ bá gbàdọ̀kẹ́ ikú òní fi yẹ ìkò jáwọ́ òní fi yẹ ìkò lẹ́yẹ. Kábíyèsí o, ẹ̀jíire mi o, ẹ má jíire lóko lé, àbùkọ́jọ́ jíire níta rẹ̀, sọ́mọ́ jíire mi ò jíire mi ò mọ̀, bí bàbá mi bá ti jíire àkùsẹ̀kùsẹ̀, ojú ọ̀rọ̀ ni yẹ́ ẹ ti bá wọlé omi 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 bàtà nìyí, ẹ ti bá wọlé odò, òṣùpá nìyí, ẹ ò lẹ́tọ̀ gbogbo lójú rárá, ẹ ti lé tẹ́tẹ́ bẹ́ẹ̀ bọ̀ ọ̀run kankan, ẹ̀wọ̀n làpáta nìyí, ẹlẹ́tẹ̀tẹ̀ ẹ̀yọ́ láàrin àwọn ìràwọ̀. Ikú ọ̀pọ̀lọpọ̀ èlùbọ́ nìyí tí sọ̀dọ̀ gbàngàrán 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 nínú oko. Ọjọ́ tẹ́lẹ̀ bá dẹ́gbọ́, erin gbàgbọ́ mi, ìran ìrẹ̀ mọ́ ní gbọ́dọ̀ tí wọ́n bá ti wọ̀ sọ́dọ̀. Àmọ́ èyí ti dọ́jà tí gbogbo aráyé kan wá mú ìfọ́ ìsàtì. Ọjọ́ tó bá gẹ̀mọ́ tàyí bá jáde èrò sí gbọ́dọ̀ jà. Ikú ló ń bẹ lóde kànyà fún yín. Òfò ló ń bẹ lóde kànyà fún yín. Ìdààmú ló ń bẹ lóde kànyà fún yín.
Sórí
Bàbá mi lágbọ̀n wọ̀rọ̀ títí ìlọ́jà ti fẹsẹ̀ jà.
ibi tá à ń pè ní Ayépé Ọlọ́dẹ lónìí, bàbá bàbá wa tó ń jẹ́ Anébìjùwọ̀n Omiṣore lọ́lọ́run jogún ẹ̀ fún. Òun ló tẹ ìlú ibí yìí dó. Látijọ́ tó tẹ̀ ti wà tó ti tẹ bí yìí dó, ní gbogbo ẹni tó ń jọba ń bí òun láti jẹ́ Omiṣore. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ wípé ní láti ìpilẹ̀ṣẹ̀ wa títí dé bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ẹnìkan kan ò tí ì jọba ń bí ju Omiṣore lọ.
Kábíyèsí o, ẹ̀jíire mi o, ẹ má jíire lóko lé,
Kú dédé wòye o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílẹ̀ àti lókè òkun, nígbà ibikíbi tẹ́ bá wà, mo kí yín, ẹ káàárọ̀. Ibikíbi tẹ́ bá wà, mo kí yín, ẹ káàsán. Wọ́n sì ṣe ibikíbi tẹ́ bá wà, mo kí yín, ẹ káalẹ́. Ẹ káàbọ̀ sílé Ifẹ̀, torí ibi tí ojúmọ́ ti mọ́ wá sáyé ni. Kí ni à ń ṣe nílé Ifẹ̀? À ń ṣe ayẹyẹ ọjọ́ tí bàbá wa tán pé ọdún kan tán wà ní orí ipò, bàbá wa Ọláyẹmí Yẹ̀kínì Omiṣore, Olú of Ayépé Ọlọ́dẹ one, tí wọ́n celebrate ọdún kan tí wọ́n wà lórí ipò. Ẹ máa wò pé gbogbo ẹ̀ ń rókùkù kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ rókùkù kẹ̀kẹ́, torí pé kí ni, bàbá gidi ni wọ́n jẹ́ fún wa. Kábíyèsí o, kọ́ba kó pẹ́ lórí ìtẹ́, àṣẹ. Láti iléeṣẹ́ Omiṣore ni a ti wá, Omiṣore TV. Àwa ni à ń mú nípa àṣà àtiṣe ilẹ̀ Yorùbá tá a máa mú wá fún yín. Ṣíṣe pọ̀ tí a ṣe lénìí, ẹ máa bá wa ká lọ. Ẹ káàsán bàbá wa, ẹ jọ̀ọ́, ṣé lè dárúkọ yín fún àwọn tó ń wò wá nílé?
Orúkọ ti tèmi ni Adédè Chief Adédèjì Ọpẹ́yẹmí.
Orúkọ mi ni Modúpẹ́ Ọrẹ Olúwa Àmọ́ ọmọ Omiṣore, ẹni tó jẹ́ àròlé ilé Omiṣore.
Orúkọ mi ni Tèmítọ́pẹ́ Adéníkẹ́ Odùgún.
Ọláìfá Sàràfà.
Alájà Adikat Ọlásùnkànmí Arómi.
Orúkọ mi ni Olóyè Olúṣọlá Àfọlábí Ọlárẹ̀wájú, Ọ̀tún Ìyálóde ti ìlú Ayépé Ọlọ́dẹ.
Èmi ni Modúpẹ́ Àdùkẹ́ Fámúríyọ̀ Ayakuti.
Orúkọ mi ni Fatima Kẹ́hìndé Okunuga.
Orúkọ tèmi ni Ọmọọba Yomi Abdulkai Omiṣore.
Èmi ni Honourable Ọmọọba Ahmed Ikuola Omiṣore.
Orúkọ mi ni Ẹnjìníà Dr. Rasaq Ọlákúnlé Ọlárẹ̀ní Omiṣore.
Méjì tí bọ́lọ́run dúró Ifẹ̀, bàbá Olúbejì, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni wọ́n, bàbá ọ̀rẹ́ mi ni wọ́n, kábíyèsí tó máa jẹ́ ọ̀rẹ́ tèmi náà lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹlẹ́gìdá mi ọba tí kò láì Akíntọ́lá, ibi tí ẹ bá wà bàbá, àkí pé ẹ káàbọ̀, ẹ kú ìrìnsí àárín wa. Mo fẹ́ ṣe àfihàn Ọba Adéwùmí Sàkáríyà, mo ṣe àfihàn yín o. Olú ìlú Ayédè Tèmídìrẹ Márùn Ṣàngó, Márùn Ṣàngó, akíyí dáadáa, ẹ ṣe àdúpẹ́. Ẹ jẹ́ kí n ṣe àfihàn Dr. Muslim Akintola, the latest doctor in town. Ó ti possible tí wọ́n ti ṣe é ṣe o. Orúkọ Olú ti Ayépé Ọlọ́dẹ, His Royal Majesty Ọba Ọláyẹmí Yẹ̀kí Omiṣore, akí gbogbo yín kẹ́ káàbọ̀ ní àríwá àrùn kẹ́ èdè sí o, èdè sí ìyá ọ̀kẹ́ of èdè sí. Ọlọ́run Fọlọ́runṣọ́ Ọ̀làdòyìn Bámiṣayé àti olóyè àwọn náà. Gbogbo àwọn olóyè lẹ́nìí ó ní a kí gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ ṣé àdúpẹ́.
Nígbà tí a máa ṣe àwọn ètò tó kàn wẹ́rẹ́wẹ́rẹ́ bí ìgbà tí eku ń jẹ léni. Àwọn alága ìjọba ìbílẹ̀ wà ń bí. Àárín alága ìjọba ìbílẹ̀ ti àsìkò yìí bẹ́ẹ̀ ìlàṣìírí àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ kúrò bẹ́ẹ̀. Aṣòfin tó ṣojú gúúsù Ifẹ̀ nílé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀rẹ́bù Ẹnjíníà Ọlálékan Lawrence Adéòtí, àkí gbèrè káàbọ̀ sí àárín wa. Ẹ jẹ́ kí caretaker chairman níbẹ̀ South West LCDA, Ayépé Ọlọ́dẹ, àwọn náà tún ní chairman of the day, Kan FM crew, akí gbogbo yín pátápátá. Bí a ti ń ṣe èyí lọ́wọ́ ní Elérèfé tìlú Èrèfé Ifẹ̀, Ọba Ìdòwú Adédúwà, Ọba Ìdòwú Adédúwà ó ti wà láàrin wa. Ààrẹ tí àrólé Oòduà, olórí aládé. Chief Rafiu Ọ̀gọ́rá, Jagunmọ́lù tìlú Ìkòròdú láti ìlú Èkó, ọwọ́ yín dà dádì. Ẹ ṣé, ẹ ṣé o. Akípé ẹkú ìrìn, akípé ẹkú ìrìn o, ẹ ṣé àdúpẹ́. Akí gbogbo àwọn bàbá màmá tí wọ́n wà ń bí baálẹ̀ Omidi Alátẹ, ẹ ṣé o. Àkì Fẹ́mi Omiṣore, baálẹ̀ Ìyọ́dún, ẹ mọ̀jẹ̀ yọ̀ já.
Hello. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí a fi etí balẹ̀. A fẹ́ pe àwọn olóyè kan tí wọ́n máa tẹ̀lé mi sí.
Fúnkẹ́ Ọ̀tún tí wọ́n fẹ́ jẹ Erelú ọmọọba Ayépé Ọlọ́dẹ, tí wọ́n máa bọ̀ níwájú báyìí báyìí. Princess Dúpẹ́ Fámoríyọ̀ Kútì tí wọ́n fẹ́ jẹ Erelú Sẹ̀mítọ̀rọ̀ ọ̀fà Ayépé Ọlọ́dẹ, káwọn náà máa bọ̀ níwájú báyìí báyìí. Princess Ọmọtúndé Johnson, Erelú Yèyé ìlú Èkó ọ̀fà Ayépé Ọlọ́dẹ, kí wọ́n máa bọ̀ báyìí báyìí.
Honourable Ojú Adé Bukola Timothy, kí wọ́n máa bọ̀ níwájú, àwọn máa jẹ́ Gbọ́ba Lékè of Ayépé Ọlọ́dẹ. Honourable Tósìn Àlùkò tí wọ́n fẹ́ jẹ Erelú Olóòtú of Ayépé Ọlọ́dẹ, kí àwọn náà máa bọ̀ wájú báyìí. Bàbá wa Sẹ̀sán Ọlárẹ̀wájú tí wọ́n fẹ́ jẹ Bọ́ba Sèlú of Ayépé Ọlọ́dẹ, kí wọ́n máa bọ̀ wájú báyìí báyìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó máa wọn tí bàbá wọn wà, ẹ bá wa sọ fún bàbá kí wọ́n máa bọ̀ wájú. Program wọn ti bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ yọjú síbí. Honourable Jíbọ́lá Awóṣèyí. Honourable Fọlọ́runṣọ́ Bámisáyémi. Honourable Fọlọ́runṣọ́ Ọládọ̀yìn Bámisáyémi. Ẹ̀yin nìkan nínú ilé ni o. Ẹ má mú èèyàn lọ́wọ́, inú ilé yẹn kó ju ẹjọ́ afọlọ́bàgbẹ̀yìn. Distinguished Senator Ọlámilékan Mustapha. Distinguished Senator Ọlámilékan Mustapha. Àwọn náà fẹ́ jẹ́ Ajagunna of Ayépé Ọlọ́dẹ. Prince Ayọ̀délé Adéníyì Oníṣòro. Prince Ayọ̀délé Adéníyì Oníṣòro. Àwọn náà máa jẹ́ tọ́ba làṣẹ Ọlọ́dẹ. Princess Títí Àmọ̀ó Oníṣòro. Chief Ayọ̀ Gideon Sunday. Chief Ayọ̀ Gideon Sunday. Princess Adéọlá Ògúndélé.
Bàbá wa, ẹ jọ̀ọ́, ṣe lè sọ fún wa oyè tí ẹ̀ ń gbà lénìí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó ní ká dá ọjọ́ sí ọ̀nà tí ọjọ́ náà dẹ́kun. Orúkọ oyè tí mò ń gbà lónìí ni Babalájé of Ọlọ́dẹ, Awólọ́wọ̀ Town.
Mo jẹ́ ẹ̀kẹfà ìyálóde ní èyí. Ọ̀tún ìyálọ́jà.
Mo gba oyè Chief Bara of Ọlọ́dẹ.
Èmi ni Erelú Adéṣẹwà ti ìlú Ayépé Ọlọ́dẹ.
Oyè Erelú Sọ̀lúdẹ̀rọ̀ of Ayépé Ọlọ́dẹ.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ kábíyèsí, ká dẹ̀ dúpẹ́ gbogbo ìlú, ọmọ ìlú yìí pátápátá. Oyè balógun ni wọ́n fi ń jẹ lónìí, ajagun ni wọ́n fi ń jẹ lónìí.
Orúkọ oyè mi tèní ní Ọ̀dọ́lé ìlú wa Ayépé Ọlọ́dẹ, níbi tí bàbá wa Ọba Abdulyekin Ọláyẹmí ọmọ Aráyẹmí àbí ọmọ Ọlásọjí Omiṣore tí wọ́n jẹ ọba ìlú wa.
Ní ọdún kan lẹ́nìí gẹ́rẹ́gẹ́, 11 day of 11 month of 2022, ó ní kábíyèsí ọba ìlú Ayépé Ọlọ́dẹ, ẹni tó jẹ́ ọmọ Omiṣore, ló gorí ìtẹ́. Ó dẹ̀ gorí ìtẹ́, ẹni tó fi bẹ̀ẹ́ lẹ́ẹ̀kún tó gorí ìtẹ́, Òní Ọba Ọlájídé Omiṣore. Lẹ́yìn yẹn, Ọba Ọlájídé Omiṣore lòún gorí ìtẹ́. So àwa ń ṣe àjọ̀dún ọdún yẹn léèní báyìí. Nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Àjọ̀dún ọdún kan tí bàbá wa Ọláyẹni Omiṣore, ọba gáréjì Ọlọ́dẹ, tó gorí ìtẹ́. Ìdí ẹ̀ tó fi gbogbo àwọn Omiṣore tá a jókòó, tá a fẹ̀ kúnkún, gbogbo ẹni tó bá rí bí ilé torí bí Omiṣore gbogbo wọn.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ fún wa ohun tí à ń ṣe léèní àti pé àwọn ohun tí ẹ̀yin náà ti ṣe kó tó di pé wọ́n fún yín ní oyè yìí mà?
Ohun tá à ń ṣe lónìí, à ń sọ ọdún kan tí bàbá dórí ìtẹ́, àfi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó dá wa sí láti ọdún kan. Èmi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìyá alájẹ ìlú yìí ni mí, nípa participate láàrin ọjà, iṣẹ́ tá à ń ṣe láàrin ọjà, kábíyèsí fi wò pé àwọn fẹ́ ré sí ọ̀tún ìyá lọ́jà.
Mo wà nínú, mo jẹ́ ọ̀kan nínú ọmọ bíbí inú Ìlobù. Ṣé o gbogbo àpapọ̀ ọmọ Ìlobù ni wọ́n gbé, ni wọ́n fún ní oyè yìí. So mo jẹ́ ẹnìkan nínú ẹni tí wọ́n fà kalẹ̀ fún oyè yẹn láti gba oyè yìí nílùú Gáràjì Ọlọ́dẹ.
Ọlọ́run ló ń fúnni lóyè, Ọlọ́run dẹ̀ ló ń bá ní lò. Ọlọ́run, ìgbà tí Ọlọ́run, àsìkò tí Ọlọ́run sọ pé àsìkò tó fún mi ní èmi yìí náà láti jẹ oyè tí mo jẹ ní ọ̀dọ̀ bàbá, Ọlọ́run ló yan ọjọ́ ìní. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká lò pẹ́pẹ́pẹ́pẹ́, ká ní fàrìn. Gbogbo ẹ̀yin tẹ́ wá síbí báyìí náà, ẹ délé láyọ̀, ẹ rìnà kórè.
Inú mi dùn púpọ̀, ayọ̀ mi dẹ̀ kún torí pé ọjọ́ èní ṣojú mi. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run jẹ́ kí ọba wa kó pẹ́ lórí ìtẹ́ nínú ọlá wọn, kí ìlú Ọlọ́dẹ kó máa tẹ̀síwájú, kí a má rí wàhálà, ká má rí ogun nílùú Ọlọ́dẹ, kọ́lọ́run kó ṣaláàbò lórí gbogbo wa.
Inú mi dùn púpọ̀, ayọ̀ mi kún, torí Ọlọ́run ṣe jẹ́ kọ́jọ́ òní ṣojú mi. A sì dá ọjọ́ kábíyèsí wa fẹ́ ṣayẹyẹ ọdún kan, ààrá burú, ọjọ́ náà ò yẹ, ààrá jálù aburú. Inú mi dùn gan, inú mi dùn gan. Mi ò tán bá lọ́jọ́ wo ni inú mi dùn jù, òní jẹ́ ọjọ́ kan pàtó tí inú mi dùn jù ní ìgbésí ayé mi.
Dádì sà, báwo ni ẹ ṣe jẹ́ sí bàbá wa tí ń ṣe ọdún kan ní òní sà?
Èmi ni bàbá ọba, èmi ni ẹ̀gbọ́n kábíyèsí, bí olórí ẹbí náà mo jẹ́. Lónìí à ń ṣe ká ayọ̀ nítorí pé ọba wa ó pé ọdún kan lórí òkè yìí. Àti ìjọba ti pẹ́, eléyìí ó kà mọ̀mọ́, ó lè jẹ́ ká ayọ̀ fún gbogbo wa.
Ìyá wa, ǹjẹ́ ẹ lè sọ fún wa irú ìbáṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti bàbá wa tí wọ́n ń ṣe ọdún ní èní mà?
Bàbá wa tí wọ́n ṣọdún lè ní jẹ́ bàbá fún mi, ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ fún mi tipẹ́tipẹ́. A ti mọ́ra láti ìgbà tí a ti wà ní ìlú Àbújá. Àbújá lèmi wà bẹ́ẹ̀sì, so ìlú Àbújá mo ti wá síbí láti wá gboyè. Mo ti mọ̀ wọ́n, mo mọ màmá, mo mọ bàbá tipẹ́tipẹ́ látijọ́ rẹ̀, tó dẹ̀ jẹ́ ẹ̀gbọ́n fún mi, tó jẹ́ alátìlẹ́yìn fún mi ní ìlú Àbújá. Àwọn àti sẹ́nẹ́tọ̀ Iyiola Omiṣore, wọ́n jẹ́ alátìlẹ́yìn fún mi, tó ń dúró tì mí, tó ń jẹ́ bí bàbá fún mi ní ìlú Àbújá.
Bí bàbá náà ṣe jẹ́ sí mi, Ọba Ọláyẹmí Yẹkínní, bàbá náà jẹ́ sí mi. Great grandfather kan náà, Àjàní Omiṣore la ní. So that's relationship tó wà láàrin wa nìyẹn.
Jagun tó ju ọba ìlú bòmí náà lọ ni wọ́n. Ẹ bá sì rí bàbá wa, ẹ rí pójú wọn ń dán, wọ́n ṣe dáadáa. Ẹ torí ẹni bá dúró re náà fi ń joyè irú oyè báyẹn. Nítorí náà bàbá wa, ẹ̀yin àti bàbá mọ̀ pé torí Omiṣore Omiṣore lẹ́yìn méjèèjì, ẹ ti jọ wà ọjọ́ ti pẹ́. Ẹ jọ̀ọ́, ṣe lè sọ díẹ̀ fún wa nínú ohun tí ẹ mọ̀ nípa bàbá wa tí wọ́n ń ṣọdún lénìí?
Bàbá jẹ́ èèyàn dáadáa, nínú rẹ̀ ni, àtọ́ba tẹ́lẹ̀ ni, kó tó jọba ló ti jọba, ó ń ṣe bí ọba láti gbàtà ti bí ni. Èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni. Ẹ bá wo inú ìdílé wa, opó 36 la níbẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ wọn wà yunifásitì tí wọn ò lówó tán wọn.
Òun ló ń tọ́ wọn school kó tó jọba ni o, ó ti ṣe bẹ́ẹ̀. So àwọn ọmọ aláìní bẹ́ẹ̀ ní láàrin ìgboro ìlú o, tí ò ń ṣe pé símọ́ ìlú ìdílé wa nìkan, láàrin gbogbo ìlú bó ṣe ń ṣe nìyẹn. So mo sáwọn léèyàn dáadáa ni.
Bàbá ọba, ẹ̀gbọ́n ọba, èèyàn ọba, ẹ̀ kí wọ́n tó lè ní pé bàbá ọba wá síbi kíní, mo mọ̀ pé ìdùnnú àtayọ̀ òun lẹ máa wà báyìí, torí pé kí ni ẹ̀ ń rí àbúrò yín, ọmọ yín, pé wọ́n ṣe dáadáa, gbogbo ìlú sì fẹ́ràn wọn. Ìyẹn náà dábẹ́. Àmọ́ dádì, ǹjẹ́ ẹ lè sọ fún wa ẹ̀kan àbí méjì ohun tí ẹ mọ̀ nípa bàbá wa tí wọ́n ń ṣe ọdún kan ní èní sà?
Kábíyèsí ọba Yẹkin Ọlásọjí Omiṣore, ó jẹ́ èèyàn pàtàkì nínú ẹbí wa. Ọmọ rẹ̀, bàbá rẹ̀, òun ló dà, torí ìran bàbá ẹ̀ ló ń joyè. Àníbìjùwọ́ ló bí bàbá tí ọba tó wà lórí oyè yìí. Bàbá ọba tó wà lórí oyè lẹ́gbọ́n bàbá tèmi, ọmọ ìyá kan náà. So ẹbí ńlá, ẹbí kan náà ni wá. Ṣé rí kékeré tẹ̀ bá fẹ́ jọ oyè láti kékeré ni. Ó lọ kàwé nílùú ọba ní ilẹ̀ Faransé. Ó dẹ̀ dé, ó dẹ̀ di èèyàn pàtàkì. Balógun ló jẹ́ nílùú ìrí kó tó di kó di ọba. Ó dẹ̀ wá jọba náà rèé, ó wá sọdún kan lónìí. Ìlú ti yàtọ̀, bá wá wo ààfin ẹ̀rí yàtọ̀, ẹ̀rí ọwọ́ ẹ̀ pé ọba eléyìí ọba tó máa ṣàtúnṣe ni. Ọlọ́run á dẹ̀ fún lẹ́mìí gígùn. Èmi máa ń kọ ìtàn Omiṣore, ìtàn ẹbí wa, ìtàn rere la máa kọ́ pa ẹ̀, nítorí pé ọwọ́ tó gbé tẹ bá rà físìn yóò yàtọ̀. Ó ti di Buckingham Palace tiwa. Lágbára Ọlọ́run, lórí òkè yìí láti máa ṣògo. Ẹbí náà dẹ̀ ní túmọ̀ lọ́wọ́ ìlú ọlọ́dẹ. Ẹ wò ó máa dín ńlá lásìkò tiẹ̀, bóyá máa rí nìyẹn.
Bàbá wa tí à ń ṣe àjọyọ̀ ọdún kan ní òní, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Ọba Yẹkínì Ọláyẹmí Omiṣore, ìkan pàtàkì inú àwọn ẹ̀gbọ́n wa ni, a dàgbà sí wọn lọ́wọ́ ni. Inú wa dẹ̀ dùn pé Ọlọ́run fi wọ́n sí ipò bàbá wa láti wá tún jẹ ọba ìlú wa ẹ̀. Kádé pẹ́ lórí o. Ọdún kan tá à ń ṣe lénìí, àjọ máa ṣe 20 ni, àjọ máa ṣe 30 ni, àjọ máa ṣe 40, àjọ máa ṣe 50. Nǹkan kan ò ní í ṣe wọ́n o. Wọ́n máa kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́, àní jábọ́ lẹ́yìn wọn.
Ẹ ṣé gan ni sà.
Pátápátá ni bàbá wa tí ẹ bá tẹ́ ń rí, gbogbo aládẹ̀mọ̀ wọ́n. And ìgbà tí wọ́n ti jẹ́ ọba, òdodo tí wọ́n fi ṣètò ìlú ó hàn sí gbogbo ayé. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé láti ọ̀tún látòsì nínú gbogbo wa ń dùn ní èní. There is no pretense about that. And in the last one year, nǹkan tí a rí, positive things tí a rò pé ó ń ṣẹlẹ̀ tó máa kàn tí ẹ ṣẹlẹ̀ níbí náà ló ti ń ṣẹlẹ̀. Ọlọ́run tó dẹ̀ ti ṣe the last one year, ó wà lórí ìtẹ́. Nǹkan tá à ń ṣe lénìí is a new sign of new beginnings. Ọ̀tún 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 láwa máa rí o. Ìlú wa ẹ̀, under his leadership, ó máa máa gbòòrò sí ni, ó máa máa lọ síwájú sí ni o. Wọ́n máa darí wa.
Mo lè sọ díẹ̀. Wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n ní akíkanjú, ìwà wọn dẹ̀ da, oníwà tútù ni wọ́n, wọ́n lójú àánú, wọ́n máa ń ṣe ìtọrẹ àánú. Èèyàn tó dẹ̀ jẹ́ pé wọ́n máa ń kó gbogbo ẹbí pọ̀ ni wọ́n, gbogbo èèyàn dẹ̀ ló mọ̀ wọ́n fún yẹn. Léyìí tí wọ́n dẹ̀ ti jọba yìí, a ti ń rí ìyàtọ̀ díẹ̀díẹ̀ nínú ìlú Ayépé Ọlọ́dẹ. Ìgbà wọn dẹ̀ máa tù wá lára, ó máa tu gbogbo ìlú lára lórúkọ Jésù.
Ọba, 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 èmi kan mo jìnnà sọ́ba lẹ́lẹ̀ ẹ̀fà. Bàbá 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 mi tó ọba ọ̀pọ̀rọ̀ ìrí àbọ̀ mọ́ta láàrin. Àpapọ̀ ewé ọ̀pẹ, adára làwọn tó. Àti ọkọ̀ omi gẹ́gẹ́ bí ewé mi. Àwọn ni wọ́n bá wọn wọ lẹ́yìn bẹ́ẹ̀ wá sọ́dọ̀kẹ̀. Ikú òní fi yẹ ìdìbò ìyàwó òní fi yẹ ìdìbò. Kábíyèsí o! Ẹ jíire mi o! Ẹ mọ́ jíire lóko òlé. Àbùkọ́jọ́ jíire níta rẹ̀. Sọ́mọ́ jíire mi ò jíire mi o. Bí bàbá mi bá ti jíire àkùsẹ̀kùsẹ̀. Ojú ọ̀rọ̀ ni yẹ ti bá wọlé ẹ̀kẹ́ omi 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 bàtà níyì. Ẹ ti bá wọlé ẹ̀kẹ́ odò. Òṣùpá níyì. Ẹ ò tẹ́tẹ̀ wọ́pọ̀ lójú rárá. Ẹ ti lé tẹ́tẹ́ tẹ́tẹ́ ẹ̀kọ́ ọ̀run tuntun. Ẹ̀wọ̀n làpáta níyì. Ẹlẹ́tẹ̀tẹ̀ ẹ̀yọ́ láàrin àwọn ìràwọ̀. Ikú ọ̀kọ́rọ̀ ẹ̀lùwọ́ lè yí sí sọ̀dọ̀ gbàngàrán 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 nínú oko. Ọjọ́ tẹ́lẹ̀ bá dẹ́gbọ́, eré gbàgbọ́ ni ìran ìrẹ̀mọ ní gbọ́dọ̀ tí wọ́n bá fi wọ́n sọ́dọ̀. Àwọn èyí ti dọ́jà tí gbogbo aráyé kan wá wù ikú ìsàmì. Ọjọ́ tọ́lọ́kẹ́ mọ́ta yìí wá jáde èrò sí gbọ́dọ̀ jà. Ikú ló ń bẹ lóde kànyà fún yín. Òfò ló ń bẹ lóde kànyà fún yín. Ìdààmú ló ń bẹ lóde kànyà fún yín. Bàbá mi lágbọ̀n ọmọràn tí bí ló já sí fẹ́fẹ́ jà.
Kábíyèsí ọba, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kírùkẹ̀rẹ̀ kó dòkínní o, ọba pẹ́ lórí ìtẹ́. Láti iléeṣẹ́ Omiṣore TV ni àwa ti wá. A kò fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ mẹ́kan àbí ká kàn béèrè àwọn ìbéèrè bíi méjì kan lọ́wọ́ yín ni sà. Ǹjẹ́ ẹ lè kọ́kọ́ dárúkọ yín fún àwọn tó ń wò wá ní ilé sà?
Orúkọ mi ni Soko Wáláyùnrẹ́ Adéṣẹ́gun Awótíndé.
Èmi ni Ọba Adéoyè Adéfarakàn, Ọlọ́yẹ̀rẹ̀ tilẹ̀ Ọ̀yẹ̀rẹ̀ Ifẹ̀.
Orúkọ mi ni Ọba Adébísí Adéṣẹ́gun Tadéníkàwò Láyàdé, the Alára Òòdáyé of Araland, Ifẹ̀.
Èmi ni His Royal Majesty Ọba Samson Adélabú Àkànní Adéyẹyè, the Lẹ́sì Ẹkùn of Omi Funfun Land, Ifẹ̀.
Orúkọ tí èmi ní Royal Highness Ọba Adéwùmí Sakariyahu Ọláyígbadé, Olú of Ayédè Tèmídire Ifẹ̀, Ọ̀ṣúngadé Málùsàngó.
Orúkọ mi ni Kábíyèsí Adéwùmí Julius Elúsọjí, Olúwòye ti ìlú Atẹ́rẹ́, Bámidóyè 1.
Láti ìgbà wo ni ẹ̀yin àti bàbá wa Yẹ̀kínì, ọba tìlú Ọlọ́dẹ, Ayépé Ọlọ́dẹ, tẹ̀ ti jọ wà? Ṣé lè sọ fún àgbà tá ti jọ wà sà?
Ah, èmi àjọ lọ school nílùú òyìnbó ni. Èmi àti Kábíyèsí Omiṣore àjọ lọ school nílùú òyìnbó ni. Àjọ ṣègbò, àjọ sùn lórí bẹ́ẹ̀dì kan náà nígbà tá a wà yunifásitì. Adẹ́jọ́ wálé ni nígbà tá a kàwé tán. Nítorí náà ńkọ́, wíwá tí mo wálé yìí, ìdùnnú mi ni. Èmi ti sọdún 10, òun ṣẹ̀ṣẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe ọdún àkọ́kọ́. Ọlọ́run á dẹ̀ jẹ́ kóun náà pẹ́ lórí o.
Ìbáṣepọ̀ tó wà láàrin wa ga, ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi tó fi odidi bí ọdún 10 jù mí lọ, so tí ìyá mi bí mi lé lọ́wọ́ nínú ilé, Ní Ọ̀gbọ̀nyà.
Bàbá, ẹ jọ̀ọ́, irú ìbáṣepọ̀ wo, irú àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti bàbá wa tí wọ́n ń ṣe ọdún kan lénìí sá?
Ah, àjọṣepọ̀ tó pọ̀ ni, nítorí àkọ́kọ́, Olú of Ọlọ́dẹ, ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. Nígbà tèmi náà ò tí ì jọba, táwọn náà ò tí ì jọba, wọ́n tún jẹ́ lídà mi nínú òṣèlú láti ayé PDP títí dé ayé APC, títí dé àsìkò tá a wà yìí, kó tó di pé àwa jọba. Èmi jọba ṣáájú wọn kó tó di pé àwọn náà wá dórí ìtẹ́. Ẹ̀gbọ́n mi gidi ni wọ́n, wọ́n dẹ̀ jẹ́ lídà mi, wọ́n dẹ̀ jẹ́ ẹni tó ń ṣe dáadáa. A ti wà tipẹ́ tipẹ́, kó tó tayé òṣèlú gan láti wẹ̀ gẹ́gẹ́ bí àbúrò sí wọn, bí ìbáṣepọ̀ tó wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ jẹ́yàn, mo jẹ́yàn kan tó jẹ́ pé nínú àwọn àbúrò tán nífẹ̀ẹ́ sí gan, tèmi náà sì nífẹ̀ẹ́ wọn púpọ̀. So àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí pé àwọn náà dórí, wọ́n ti dé ipò bàbá wọn, àwa náà ti wà nípò àwọn bàbá wa, àtijọ́ di orí adé. Bọ́tí ẹ̀gbọ́n mi ni ló jẹ́ sí mi, ìyẹn Olú of Ọlọ́dẹ.
Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Bàbá wa Kábíyèsí Yẹ̀kínì Omiṣore, ẹ̀gbọ́n ló jẹ́ fún mi, torí èmi tí èmi jókòó iná tún tan mọ́ ilé bàbá tiwọn lọ́gbọ̀n ya lọ́dọ̀ àwọn Omiṣore, so ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. Adẹ àtijọ́ wà tipẹ́ gẹ́gẹ́ bí ẹni tó jù mí lọ. Ibi tí mo jọba sí ò jìnnà sáré ilẹ̀ tá a wà yìí, under the same local government ní àjọ wa. Ìlú Atẹ́rẹ́ lèmi jọba sí, àwọn jẹ́ sílùú Ọlọ́dẹ ń bí, so ẹ̀gbọ́n náà jẹ́ fún mi. Gbogbo Omiṣore, ẹ̀gbọ́n, àbúrò, eléyìí tí mo jù, eléyìí tó jù mí lọ, so bó ṣe jẹ́ nìyẹn.
Olú of Ọlọ́dẹ jẹ́yàn kan, wọ́n kóyàn mọ́ra, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ séyàn púpọ̀, wọ́n ń sọ̀rọ̀ púpọ̀, but nǹkan tó bá fẹ́ ṣe, wọ́n máa ṣe. Eléyìí tó ń bá dẹ̀ fẹ́ ṣe, wọ́n ò ní ṣe. Ó dẹ̀ jẹ́ olóòótọ́ èèyàn ni èèyàn tí mo mọ Olú of Ọlọ́dẹ.
Gẹ́gẹ́ bí n tí mo lè sọ, Kábíyèsí Yẹ̀kínì Omiṣore jẹ́ èèyàn re, ẹni tí o lè wá ìrànlọ́wọ́ dé ọ̀dọ̀ ẹ̀ tí yóò ṣe fún ẹ, kì í sì tọwọ́ bọ ohun tí ó lè fa wàhálà. So on a good day, àríkọ́ṣe ló jẹ́ fún wa. So kọ́lọ́run Elédùmarè kó bá wa lọ́ra ẹ̀mí ẹ̀, kó pẹ́ fún wa, kó pẹ́ bí ara wájú ṣe pẹ́, kí láburú kan má ṣẹlẹ̀ sí ní àsìkò tiẹ̀, kí ìdàgbàsókè kó máa bá ìlú ayé pé Ọlọ́dẹ àti gbogbo agbègbè agbára Elédùmarè.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ni alágbára. Olórí ẹ̀ ń fi ọba jẹ lórí ìtẹ́, olórí ẹ̀ máa ń ṣe ìjọba láàrin, ló ń ṣe alákòóso ní àárín ìjọba àwọn èèyàn. Kábíyèsí Ọba Yẹkínì Ọláyẹmí Ọlásọjí Omiṣore, ó pé ọdún kan lórí ìtẹ́ lénìí, tó dẹ̀ ń fi àwọn èèyàn joyè láti fi ṣe àmì pípé ọdún kan lórí ìtẹ́. Kọlọ́run kó jẹ́ kó pẹ́ lọ́pọ̀lọpọ̀ ní àkókò ẹ̀, kó dẹ̀ tu ìlú Ọlọ́dẹ àti Ifẹ̀, kó tù wọ́n lára lápapọ̀.
Ó máa ń kóyàn mọ́ra. Gbogbo wa la nílé, but ọ̀dọ̀ ẹ̀ la ti máa ń ṣeré, tá máa tí gbogbo wa máa ń wà ńbẹ̀ dálẹ̀. Ó kóyàn mọ́ra, kò dẹ̀ ń dá ṣe nǹkan. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ó máa pe gbogbo wa, àjọ máa sọ, àjọ máa ṣe, a dẹ̀ máa ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ yẹ pé ó máa tùbà, ó máa tùṣẹ.
Wọ́n ní lẹ́nu ẹlẹ́rìí kan àbí méjì, bàbá wa kìíní wọ́n ti sọ, wọ́n ní èèyàn tútù, onírẹ̀lẹ̀ ni wọ́n. Àwọn bàbá wa tún ní wọ́n kóyàn mọ́ra. Wọ́n ní bàbá ṣe dájú èèyàn bí wọ́n bá ti gbọ́rọ̀ lẹ́nu ẹnìkíní ẹnìkejì, àti mọ̀ wá wọn. Ẹ ṣé gan bàbá wa. Adé ò pẹ́ lórí, bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ó dókínní, ẹ kò wá jẹ̀pẹ́.
Ìlú ò sì ní tú lórí yín. Ẹ ṣé gan sa. Láti Omiṣore TV, ẹ máa bá wa ká lọ. Gbogbo ẹ̀yin aráalé, ẹni oníkàngan ládé, bàbá ọlọ́jọ́ èní, bàbá dáadáa, bàbá onínúure, bàbá tó ń ṣe ayẹyẹ lọ́jọ́ èní tí wọ́n máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ bá a sọ̀rọ̀.
Èmi ni Ọba Ọláyẹmí Ọlásọjí Yẹkin Omiṣore.
Kábíyèsí o.
Olú ọba Ayébí Ọlọ́dẹ.
Olórí Anifat Ọlákẹ́mi Omiṣore.
Ní ọjọ́ èní, à ń fi ọpẹ́ fún Ọlọ́run ọba lókè tó dá wa sí ọjọ́ èní ni. Ní ìwòyí ọdún tó kọjá ni mo dé orí àpèrè bàbá mi Aníbíjùwọ̀n. Àwa ó wá pé ọdún kan lénìí, àwa ń fọpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè tó dá wa sí ọjọ́ èní pé kọ́lọ́run Elédùmarè kó jẹ́ ká sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nílé ayé.
Nǹkan tá à ń ṣe lénìí, à ń dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé a pé ọdún kan lénìí. Ọpẹ́ la wá ṣe lénìí, Ọlọ́run á dẹ̀ bá wa fọwọ́ sí i.
Àmọ́ kábíyèsí o, kí ni àwọn ohun tí ẹ ta lè pè ní pé ẹ ti là kọjá kó tó di pé ẹ dórí ipò bàbá yín yìí?
Ah, ó pọ̀, kò sí máa sọ pẹ̀lú gbogbo ẹgbẹ́ náà, ọpẹ́ náà la máa fọ́ lọ́hùn. Àwọn gbọ́dọ̀ máa sọ lẹ́nu pé nǹkan báyìí la lọ kọjá, nǹkan báyìí la lọ kọjá. Àìmọye gbogbo nǹkan tẹ́yìn ti là kọjá tí Ọlọ́run dẹ́ fi so ẹ̀sọ̀ wá dọjọ́ èní. Ọpẹ́ ní fọ́lọ́run tó dáàbò ẹ̀bùn wá dọjọ́ èní, ọpẹ́ ní f'Olúwa, àdúpẹ́.
Kábíyèsí o, ǹjẹ́ ẹ ní gbólóhùn kan àbí méjì tí ẹ fẹ́ sọ fún àwọn ìlú àti àwa tí à ń wò yín láti ilé sà?
Ìyá rówó ná, ìyá rówó lò, ẹnì bọ́ sọ́wọ́, ọ̀nì sí imú abúlé tómi kọ́ abúlé tómi ọ̀sán ọ̀là máa bùkún. Obìnrin wá nǹkan bẹ́ẹ̀ sí ẹnì wá nǹkan kan tì, ẹnì dààmú, ọmọ yẹn á soríire, ìyá dàgbà, ìyá dògbò, ọ̀la wàlá ọ̀la wàlá kùwàtà.
Àwọn ará ìlú, mo dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀. Láti ìgbà tí mo ti dé orí àpèrè, ìfọwọ́sowọ́pọ̀ wọn ó lọ déédéé déédéé. Wọ́n dúró tì mí bí ọmọ ogun, Ọlọ́run á dúró tì àwọn náà. Ní ìlú yìí náà, láti ìgbà tí mo dẹ̀ ti débẹ̀, ìlú yìí náà ó rojú, ó dẹ̀ ráyè, kọ́lọ́mọ dáwọ́ orí ẹ̀ dúró lórí ìlú yìí. Ìlú yìí, ìlú alálùbáríkà ni. Gbogbo àwọn tó wà ń bẹ̀ alálùbáríkà ni wọ́n, because ìlú ayé pé ni. Kò sí ẹ̀yà tí ò sí ní ìlú yìí. Gbogbo àwọn ẹ̀yà tó dẹ̀ wà ń bì ni wọ́n ní àlùbáríkà tí àwọn ọmọ wọn dẹ̀ ń ṣoríire tí wọn ò lè gbàgbé ìlú yìí. Mo wá fẹ́ rọ̀ wọ́n, gbogbo nǹkan tó máa rí ní ìlú yìí, kán fi ṣe ìlú yìí lóore, kán fi gbé ìlú yìí ga, kán jẹ́ kí ìdàgbàsókè kó wà ní ìlú yìí, kán má wá kó lọ sí ìdálẹ̀ tàbí ibì kan. Ibi tí èèyàn bá ti ń jẹ, tó ti ń mu, tó ti ń rí náà, tó ti ń rí lò, ibẹ̀ náà ló máa ń ṣe nǹkan sí, ló máa fi ní àlùbáríkà. Mo rọ̀ wọ́n pé kí wọ́n máa ṣe dáadáa sí ìlú yìí, kí àlùbáríkà wọn kó lè máa kún sí i.
Ẹ̀hẹ́n, ẹ káàbọ̀ látàárọ̀. Ẹ rí pé àtijọ́ lọ àtijọ́ bọ̀, àti rí àwọn lọ́balọ́ba, àwọn ìjòyè àti àwọn ọmọ ọmọ oyè tí wọ́n joyè lónìí, àwọn olóyè tuntun èyí tí wọ́n jẹ ní òní, ojú wọn gún régé, bẹ́ẹ̀ sì ni gbogbo ojú wọn ṣe rétérété. Ẹ lọ sórí Omiṣore TV, ẹ lọ síbẹ̀, ẹ subscribe, ẹ tẹ notification button, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa rí wò kedere. Omiṣore TV, tẹ bá fẹ́ mọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ mọ̀ rí níbẹ̀. Ẹ má gbàgbé o, Omiṣore TV ni.
Àkókò òkùnkùn gẹ́gẹ́ bí ewé mi. Àwọn ni wọ́n kọ́ wọn wọ́n lẹ́yìn bẹ̀rù àgbàdókè. Ikú òní fi yẹ